To all my subscribers watching this video right now, I'm so excited and happy to be in 2022. Are you excited to be in 2022? I know you're excited. I'm really happy no harm touched us last year and we're able to see this new year in good health and in good shape. Once again, I say happy new year to all my subscribers. I hope you guys are enjoying. I'm coming to everyone's house to come and eat chicken and fried rice. Well, moving on to the gist of today. So you guys remember how Portable bought a Toyota Camry for himself last year, December 23rd. Guess what? Just few weeks after he bought that Camry, a millionaire has gifted him a Range Rover SUV. This happened December 31st at the crossover night. It seems like Portable was invited for a show in Ikorodu by the millionaire specifically, and he decided to surprise Portable while he was performing, and everyone was just rejoicing and celebrating with Portable because you know now, you know easy. Like, do you know how much a Range Rover SUV cost? Like, I'm so much happy for Portable. It's not easy. Like, just last year he was crying over the $3,000 that Wizkid sprayed him, and I was like, oh, Pokoli no show love. But now see the massive love he's receiving from fans, well-wishers, and everyone in the music industry. Man, I'm so much happy for this guy. I told you guys last year that he tends to gain a lot from this whole fame, and it's finally coming to pass, and I'm really happy to see Portable going places. Well, I know you guys may be wondering who gifted Portable this Range Rover SUV. Well, it's none other than millionaire Yucateko. He's the owner of Yucateko's Lounge. So it's expected that this kind of person have this kind of money to give out. It's like, man, big boys full Lagos. I no go lie. Zlatan really say them, they talk say money no dey Lagos. Money full Lagos, my brother. Like this self, and this 2022, I won't go start to sing. Make I for they get all this kind big, big money like Portable. Like, this guy career never even reach a month. Like, is even up to a month. He don't get two cars. Like, what of if he can't reach like 2 years, 3 years, 5 years? Omo, this guy go get car for his garage anyhow. People just naturally love the guy, and that is because he's very humble. In all his videos, you always see Portable going down on his knees to appreciate people. Like, no matter how you are, this guy will kneel down for you. Like, he just loves it, and that is why he's getting all this good favor from his fans and well-wishers. Portable wrote on his Instagram handle, "Gift of the year, thank you Yucateko's Lounge, man of the year. He don't be the Range Rover for me. Help me thank him." Oh, he tagged his everybody he appreciates, including his manager Kogbagidi. He said, "We are going places, Z Nation to the world." He also wrote, "Everything does Z like this. May 2022 favor us all. Thank you all for the wishes. Yucateko, man of the year." He also revealed that he was going to be dropping a new song for this 2022, probably this month. He said, Zazu dropping new single, song title Or Go Forever. Is a banger lovers. I go by the name Portable Omolalomi Emini Were Olorin Idamu Adugbo in street problem. Guys, forgive me, I'm not a Yoruba person, so
I know say I no pronounce that thing well, so I'm open to you guys teaching me Yoruba in the comment section. It will be really fun.
Well guys, I don't to talk. I know say some of you go say, guy, have fun now, and a video won't watch you. You don't to talk for this video, waiting this up now. Don't worry guys, I'm going to be playing all the video footage for you guys, so make sure you don't miss this video. Watch it till the end, because there are a whole lot of videos of Portable celebrating with this his new Range Rover SUV. So guys, if you haven't subscribed to the channel, do well to subscribe and hit that notification bell so you get notified whenever I drop a new video like this. So without wasting much of your time, roll tape.
Eléyìí pọ̀ o. Yucateko ló fún mi ní mọ́tò.
Range Rover ní kí n máa gà sọ́lọ Ìkòròdú lọ́gàá wà. Wọ́n ti fún mi mọ́tò Yucateko yé. Wọ́n sanwó ṣó, wọ́n tún bù mí ní mọ́tò, oṣù ti bó mọ́tò. Káì ọmọ ọmọ pẹ́ ti gbéra búkútù àìṣòro kọ́lé ti Jésù Yucateko ó ti bù mí Range Rover gà sọ́lọ o. Ọmọ mi ìwé ìsọ̀bìdà o. Àní kò gà sọ́lọ o. Yucateko ti fún mi ní mọ́tò. White mọ́tò, Zazu mọ́tò. Mọ́tò going moving train Range Rover o bisabisa Yucateko máa kàṣàtù o. Ó máa máa rí tí ẹ ṣe Yucateko aláyé mi tọ́ka ń dú bisabisa bisabisa. Jésù sẹ́ta wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n fún mi lówó ṣó, mo tún dé ṣó, wọ́n tún fún mi ní mọ́tò.
Jẹ́ kó yọ kó ṣe thousand lọ, millions lọ fún ẹ fún owó show o.
Range Rover bílíọ̀nù kan fún mi o, lè wọlé wèrè lọ́nà.
Owó show millions ni o.
Wọ́n tún bọ́ wọn ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ àtàṣì ní mọ́tò. Wọ́n ní kí n máa gà sọ́lọ́ Yucateko.
Ah.
Ọ̀gá ni ó ìbàjẹ́ ọ̀gá mi. Dáṣọ́ mi lọ́gọ́, Yucateko dáṣọ́ mi lọ́ lọ́gí mi. Range Rover white, mọ́tò, Zazu, mọ́tò.
Yeah, thank you, sir. Thank you, sir. I really appreciate
Wá tó bá mọ̀yàn kan, àwa mọ̀yàn 20 million poor people. Ẹ wò Range Rover rè. Wọ́n ti bu wèrè mọ́tò Ìkòròdú lọ́gàá wà o. Ẹ Fúkútà èsòrè kọ́lé ti Jésù ṣáàmọ̀ Zazu Zazu Zazu.
Everywhere clear, clear, clear.
Àwọn èèyàn làtẹ́kọ̀ òṣèré kọ́lé ti Jésù.
Everywhere clear, everywhere clear.
Everywhere clear.
Èsì ẹ̀ka ìgbà tó jọ mi sí ni o.
Ìkòròdú lọ́. Gàsọ́lọ́ o, ọmọ romi bìzàbìzà o. Gbogbo nǹkan báyìí lọ kí ni. Tó bá lówó lọ́wọ́ báyìí lọ́kì ni o. Tó bá lógo báyìí lọ́kì ni. Tó bá ní mọ́tò báyìí lọ́kì ni o. Tó bá kọ́lé báyìí lọ́kì ni. Gbogbo nǹkan báyìí lọ́kì ni. Àmúrò mi bìzàbìzà o, yà sẹ́kọ̀ tó sẹ́rí ẹ. Wọ́n ti bù mí ní mọ́tò. Wọ́n ní kí n má gà sọ́lọ. Wọ́n ní kí n má bìzàbìzà o. Wọ́n ti bù mí ní mọ́tò. Wọ́n ní kí n má bìzàbìzà o. Èmi ni èrè olórin. Wọ́n ní kí n má gà sọ́lọ. Ọmọrò mi gà sọ́lọ. Gà sọ́lọ, gà sọ́lọ. Èmi ni èrè olórin. Happy New Year, Zazu. Ṣáà ti rí, wọ́n tún bù wá lọ́tí. Wọ́n bùn wèrè lọ́tí. Gbogbo nǹkan ló máa ń bùn wá. Òun rè o, ọtí Happy New Year, I wish you the same o. Aládùúgbò Zazu Kókótùà ìṣòro kọ́lé ti Jésù. Mo wà pẹ̀lú àwọn ọmọ Rómi. Àwọn sẹ́tà àwọn ọ̀kà ìkà tó gbé pẹ̀lú kà.
Zẹ̀ kan tó zẹ́ rí ẹ̀.
Mánìmánì wèrè wà lẹ̀. Ànólì èèyàn bá dólì. Àṣà.
Thank you guys for watching the video. It's been your boy Miracle Jameson, and once again I want to say Happy New Year to all my subscribers out there. Well, this is where I call the video to a close, and I'll see you next time in another one.